Name of Jesus. Jesus. So at the end, one, two, go.
Jesus.
And she's a jolly good fellow. She's a jolly good fellow. She's a jolly good fellow. And so says all of us. Hooray! And so says all of us. Hooray! So says all of us. Hooray! She's a jolly good fellow. Oh, she's a jolly good fellow. Oh, she's a jolly good fellow. And so says all of us. Hooray! Happy birthday to you.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín lórúkọ Jésù. Ayọ̀ àti àlàáfíà lẹ máa fi lo ayé yín. Àní gbúròó ìbànújẹ́ lórí yín nítòsí àti lọ́nà jíjìn. Àní gbúròó ìbànújẹ́ lórúkọ Jésù. Ògo yín á máa túbọ̀ farahàn, àti ẹ̀gbọ́n àti àbúrò àtàwọn àlejò àti alábàágbé àti ọ̀rẹ́, gbogbo àwọn olójúlùmọ̀ yín pátápátá, ìdààmú ò ní bá yín lórúkọ Jésù. Gbogbo àwọn tá a mọ̀ báyìí lórúkọ Jésù, àní gbọ́ sàárè wọn lórúkọ Jésù. Wàhálà ìdààmú ò ní bá yín o. Olè ara, olè ẹ̀mí ò ní jà yín o. Ààbò Ọlọ́run alà.
Ló yẹ ọ́, bàbá Yorùbá, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run.
Hallelujah ló yẹ ọ́, ẹ ṣé o bàbá.
Amen. Lókè yẹ̀pẹ̀, wàá gbádùn.
Amen.
Ìjọba ọ̀run kò jẹ́ ìwọ̀n.
Amen.
Gbogbo ẹ̀yin tí a bá wa ṣe, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin náà dàgbà.
Amen.
Ẹ dàgbà.
Amen.
Ẹ nípa àgbà lọ́wọ́.
Amen.
Ọmọ yá di gíga.
Amen.
Agbára yóò dì mú.
Amen.
Àbọ̀lá wà pẹ̀lú yín.
Amen.
Ìgbé ayọ̀ ló mọ̀ máa pè sí.
Amen.
Ìgbé rere ló mọ̀ máa pè sí.
Amen.
Wọ́n ní pè sí bẹ́ẹ̀ fún.
Amen.
Lórúkọ Jésù, ògo yóò máa bú jáde.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Ẹ ṣé o.
Thank you.